Fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rèé o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rèé o fẹ́ni tó ní làákàyè tó náà fẹ́ kọ́gbọ́n nù tá a fẹ́ sọ yìí. Ṣó nínú re ni ẹ́, àbọ́lọ́tẹ̀ ni ẹ́? Ṣáláníyàn dáadáa ni ẹ́, àbóníkèéta ni ẹ́? Ṣáfẹ́nifẹ́re ni ẹ́, àbí inúnibíni? Kí ló dé tó já sí pé gbogbo àwọn tó bá ti ń da fún báyìí ni wọ́n máa ń fẹnu ṣátá káàkiri, àfi kó fẹnu bayé wọn jẹ́, o sì bímọ, o sì fẹ́ kó da fún ọmọ tiẹ̀ náà? Kí ló dé tó já sí wípé gbogbo oríire téèyàn bá ti ṣe tó bá ti jọ mọ́ oríire tí wọ́n náà ń ṣe lọ́wọ́, ìbànújẹ́ á sì bọ́ sínú ayé rẹ̀, á dàbí pé Ọlọ́run sọ ìbànújẹ́ sínú ayé ẹ̀. Ọlọ́run ò sọ ìbànújẹ́ sínú ayé ẹ̀, wọ fúnra ara rẹ̀ náà ló sọ ìbànújẹ́ sínú ayé ẹ̀. Ṣé o mọ tí wọ́n ń pè ní rí? Ó ti lówó rí, ó ti lọ́lá rí, ó ti nípò rí, ó ti nímọ̀ rí, ó ti láyé rí, ó ti kọ́lé rí, ó ti ní mọ́tò rí, ó ti lọ Mọ́kà rí, ó ti lọ London rí, ayé ti pé bò rí. Nǹkan burúkú ni. Gbogbo ẹni tó bá ti ń lo inúnibíni náà ni rírí rí máa ń wọnú ayé ẹ̀. Ògbọ́n tá Ànábì Muhammad wí ni, ó ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ẹ tí lè jẹ́ni tí ó jẹ́ olùgbàgbọ́ òdodo lọ́dọ̀ àwọn Ọlọ́run, àfi kó já sí pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ fúnra yín náà lẹ́ẹ̀ máa fẹ́ fọ́mọ làkejì yín, ohun tẹ́ ẹ bá fẹ́ fún ọmọ làkejì yín náà lẹ́ẹ̀ fẹ́ fúnra yín. Má ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ mọ́, ìwọ náà má ba ayé èèyàn jẹ́ mọ́. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ tí wọ́n náà fẹ́ ṣe oríire, irú oríire tó ń ṣe lọ́wọ́, gbé wọn lọ́wọ́ sókè. Ó dẹni mélòó tí wọ́n náà ti fà lọ́wọ́ sókè. Ọ̀rọ̀ rí o fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rí o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rí o fẹ́ni tó ní làákàyè.